Sí mi, ẹ̀yìn ló kọ sí ọ o. Kárẹ́ni bá rìn, kárẹ́ni, kárẹ́ni bá rìn. Ẹ bá jẹ́ àfọwọ́wẹ́wọ́. Ká fọwọ́ wẹwọ́ lọ́wọ́ fi mọ́. Ká fọwọ́ wẹwọ́. Àjèjì ọwọ́ kò má gbẹ́rù dórí. Ìyẹn ò gbẹ́rù dórí rárá. Kárẹ́ni bá rìn. Kárẹ́ni o. Ká fọ gédégédé ọwọ́ gbẹ́rù dórí. Is this love? Oh? Can this be love? Can you take this to be love? You trust on me, and I throw charisma. Oh, you've got your right, and I've got mine too. Orí òjò rí rárá, orí kan ò tóbi jù kan lọ. Kò tóbi, oh, kò yàgò, oh. If you say you love me, then show how much you care. Care for me. Oh, I need your care. If you say you love me, then show me that you care. Kárẹ́ni bá rìn. Oh, oh, oh. Ká fọwọ́ wẹwọ́ lọ́wọ́ fi mọ́. Ká fọwọ́ wẹwọ́ lọ́wọ́ fi mọ́. Àjèjì ọwọ́. Àjèjì ọwọ́. Má gbẹ́rù dórí. Ẹ lè gbẹ́rù dórí. Kárẹ́ni bá rìn. Ká fọ gédégédé ọwọ́ gbẹ́rù dórí.
Babe. Babe, I'm sorry. I can explain.
At this time?
Iṣẹ́ mi.
Thank you.
Oh. Báyọ̀.
Ayé mi ti bàjẹ́. Tífẹ́ ló ń pè mí. Hello, darling. Mo ti fẹ́ bọ́ sọ́nà nsìn. Rárá. Hello, Tífẹ́. Tífẹ́. Mo ti. Kí ló ṣẹlẹ̀? Ọkọ mi ni, ọkọ mi ló pè mí. Ah, ìwọ dẹ̀ ni o. Ìwọ ló pẹ́ kó tó dé. Láì jẹ́ bẹ́ẹ̀ mi nígbàgbé sùn sí bíbá ẹ̀. Má sì délé. Ọlọ́run máa jẹ́ kí n ṣoore ṣe báyìí o.
Wọ́n sọ bẹ́ẹ̀ náà rántí. Ọlọ́run jẹ́ kó ṣòro ìdáràn. Ọmọ nǹkan tó máa ṣẹlẹ̀ yẹn. Ìwọ pé uncle Tífẹ́ jẹ́ kí n bá wọn sọ̀rọ̀.
Kó bá sọ̀rọ̀. Mo mọ̀ pé kọ́ra.
Hello, Uncle Tífẹ́. Ẹ kalẹ́ sà. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Èmi mo dáyàwó yín dúró. Ẹ jọ̀ọ́, ó fẹ́ máa bọ̀ nílé, but alẹ́ ti lẹ́. Ẹ mọ̀ ó dẹ̀ wà risky fóbìnrin láti máa rìn kiri lóru yìí. Ẹ uncle, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ṣé ó lè sùn then kó máa jí bọ̀ very early láàárọ̀ ọ̀la? Please. Okay, sir. Okay, ṣé gan, mo dúpẹ́. Thank you. Ẹ hold on. Ẹ wọ́n ní kò sùn.
Tó sì hang up.
Ọ̀rẹ́, mo ti bá wọn sọ̀rọ̀, wọ́n dẹ̀ ti understand.
Okay.
So.
Bá mi sọ̀rọ̀, bá mi sọ̀rọ̀.
Ẹbí ẹ̀kọ́, àyè nǹkan tí màá ṣe fún ẹ lọ́la. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, wàá lọ sùn nínú guest room. Nísìnyí tó bá dé dọ̀la, wàá tètè máa jí lọlé.
Okay.
Ẹ́ ah, rántí.
Mo mess up o. Hi. Báwo mo ṣe máa gbàgbé anniversary báyìí? Hi.
How convenient for you to say. O gbàgbé ìjọ wedding anniversary ẹ̀. Jọ sọ fún mi. O gbé iṣẹ́, o gbé rù, o wá ń fi ilé ayé ẹ̀, o fi ń tàǹfàlàbí. Your wedding is just a year and you are putting up such attitude. Ọ̀rẹ́, nǹkan tó ń ṣe ò dáa o. Kò dáa o. Báyọ̀ is a nice guy. Jọ sọ fún mi, tó bá yẹ pé nǹkan kan ń ṣẹlẹ̀ láàrin yín, jẹ́ kí n sọ ọ̀tẹ̀ kí n tó máa lọlé náà.
No, kò sí nǹkan àjà. Àjà rárá. Oh, you even got me roses. Ah, hey, mo mess up o.
Kí ló tó wá ń ṣe báyìí? Ó dẹ̀ mọ̀ pé ó mọ̀ pé
Mo jẹ́ kí n lọ bá nulẹ̀. Ah, kai, mo ń bọ̀ ọ̀rẹ́ mi.
I'm in trouble. Come on. Ní màá lórí òní fìlà o.
Kò máa máa rẹ́tẹ̀ bó ti yẹ rárá. Ẹni tó ní fìlà
Ọ̀rẹ́ mi, èmi àti ẹ sọ̀rọ̀ lánàá làwọn mi láì bó ṣe ń ṣe mí yìí. Ẹ́ bí mo ṣe wà lé ara mi ti kún bàjẹ́bàjẹ́, bá mi wá ọmọ kan. Ẹnu ọ̀rẹ́ ẹgbẹ́ ṣùgbọ́n ọmọ tó fẹ́ bá mi wá yẹn, ìwọ ló máa ṣètò ẹ̀ tó máa fún ní gbogbo nǹkan ṣé yẹn ń sìn ẹ́ bó báyìí máa jẹ́ ìwọ yanjú mi. And that's it.
Hello, darling.
Yeah. Ọ̀rẹ́ mi, I'm going.
Hello, darling.
I'll call you back. I'll call you back. Dìde. Dìde.
Dìde bíi ti báwo? Mo jókòó ni.
Ẹ o jókòó sórí chair tí yàrá ìyá ẹ̀ rà fún mi. You there? Ó jáde lọ, òun bọ̀. Ó wá jókòó. Ó lọ látànà, ó wọlé. Mo rò bí mo ṣe ń bọ̀ yẹn, gbogbo àwọn fámìlì ẹ máa tẹ̀lé ẹ, àwọn ẹ̀gbọ́n, ọ̀rẹ́, wọn wá bẹ́ẹ̀ bẹ̀bẹ̀, ó wọlé ọkàn wá, ó jókòó síbẹ̀ ẹ pọ̀. Ṣé bí ìjọ orphanage home lójú ẹ?
Darling, mo rò pé ìwọ àti Tẹ́ni jọ sọ̀rọ̀ lánàá tó fi ní kí n sùn.
O ẹ̀ so ìgbà tó ń bá mi sọ̀rọ̀ ẹ, kí ló expect kí n fi fún lésì?
Mo fẹ́ kó sọ̀rọ̀ tán ni.
Wọ́n ló máa sọ̀rọ̀ tán. Gbogbo àwọn fámìlì ẹ̀ yálà ìyá ẹ̀ ló máa sọ̀rọ̀ tán. Are you sick? Kẹ́ èmi sọ̀rọ̀ tán. That's it. Give me that phone. Ìpìlẹ̀ wàhálà inú ilé yìí rè. Mò ń bẹ́ ẹ sọ̀rọ̀ ń sìn, fóònù ẹ tún bẹ̀rẹ̀ sí ní dún.
Kò kàn ring ni.
Àbí ó ń dún? Wọ́n tún kọ́ á pè ẹ́ kán ní kẹ́ jáde kẹ́ tún lọ kẹ́ má wọlé mọ́. And you know why you're gonna agree? Because you are a third, you are low in thought. O ò lọ́pọlọ, o ò gbọ́n, orí ẹ̀ ti dàrú.
Baby, why are you doing this?
Quiet! Listen, n bá ní kí n fọ̀, àmọ́ lílé tí mo bá fọwọ́ ara mi kọ́, mi ń bá wọn wò. Idiot.
Kí ló ń ṣe rántí tí ò gbé kọ̀lẹ̀? Ṣé o ti sáré sùn ni? Okay. I'll call her much later. Ṣínà! Ṣínà!
Yes, ma. Yes, aunty. Rice tẹ́ ní kí n microwave yẹn, ó ti fẹ́ ready. Mo ní kí n béèrè lọ́wọ́ yín pé ṣé kí n ṣe ẹ̀wà yẹn náà mọ́, kí n gbé ẹ̀wà tó wà nínú freezer yẹn jáde àbí báwo?
Bá mi mú remote yẹn wá.
Ẹ kí lẹ sọ ń sìn?
Mo ní kó bá mi mú remote, mo fẹ́ wo favourite program ṣé tí ń dùn ẹ̀ ni.
But aunty, remote nìyẹn lọ́dọ̀ yín yẹn náà.
I know. Mi ò fẹ́ stretch apá mi, mi ò fẹ́ wà distracted.
This is serious. Ẹ̀gbọ́n mi.
Báwo ni?
Ẹ báwo sir?
Hey, baby.
How are you doing?
Hi, darling.
Ah!
Káàbọ̀.
I'm famished. Kí ló wà lé fún jíjẹ?
Mo ti sọ fún Ṣínà kó microwave Rice àti stew. Kò ní pẹ́ set table nsìn.
Tenny, are you even listening to yourself? How does that even sound to you? O lanu pa, o dẹ̀ sọ̀rọ̀ yẹn jáde, o sọ̀rọ̀ yẹn jáde láti ẹnu. Normal conventional women, I mean Yoruba women. Tọkọ tí ọkọ èèyàn bá dé, èèyàn máa jọba ẹ̀yìn tó bá ń ṣe, wà á tiẹ̀ dì mọ́ mi, ọkọ mi, you're looking tired, wà á gba suit mi, wà á ṣe everything. Ó tún wá ń tún sọ lẹ́nu pé ìwọ rán ṣínà kó lọ microwave, àbúrò ọkọ ẹ. What is going on? Kí ló ṣe? What is wrong with you?
Darling, ìwọ náà mọ̀ pé the only thing that is wrong with me is this work. You can see I'm very busy now. Ah, mo ní ó máa serve table, tó bá dẹ̀ ti serve it, I'll join you. Just give me some time, darling.
Ah, mo rí bẹ́ẹ̀, iṣẹ́ yẹn gbomi mu. And that is why your skin is glowing and you are looking fresh. Good, iṣẹ́ yẹn gbomi mu. Bọ́jú kí n wá sọ ọkàn fún ẹ. Akèrègbè ẹ ló máa júwèé ibi tí màá fi kọ́.
I'm not hungry. Ṣínà, Ṣínà, wo set table o, ẹ̀gbọ́n ẹ̀ ti ń bínú.
Tẹ́ni, ìgbà tá a ṣe ìgbéyàwó, inú gbogbo ayé dùn, a kó ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́nu jọ. Inú ẹbí ẹ dùn, àwọn ẹbí mi gan ò gbẹ́yìn. Gbogbo ìlú ló dùn ṣe. Àwọn ẹbí ń ṣàdúrà fún wa, kódà àwọn ọ̀rẹ́ wa wọ́n fi tiwa, wọ́n fi ń tọrọ. And then I thought we were meant for each other. But at this moment, now, I don't even know what to say. Where did we get it wrong? Where? When and where? Because things are falling apart.
No, Bayo. Nothing is falling apart.
Really?
Yes. Ìwọ ló kàn ń mọ̀rọ̀ ilé báyìí. You know I love you. Ó lè mọ̀ pé mi ò fi àwọn ẹbí ẹ̀ tàfàlà. That you know. But torí iṣẹ́ tí mo ṣe gbà, because of my promotion, ó demand so many things from me. That's why tó ṣe rí báyìí now.
So, have you forgotten I work as well? And I'm a manager with people reporting to me on a daily basis. So I don't know what you talk about. Iṣẹ́, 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 iṣẹ́.
Ẹ ṣebí ìwọ manager, èmi ò ṣáà kìí ṣe manager. Èmi gan, I wish to be a manager too. Oh. Oh, I have to go.
No, you're going nowhere. We need to settle this matter right away, right now.
Ẹ tí má dé dé, we'll talk about it.
No,
Ẹni tó fẹ́ gbé mi ti dé.
we are sorting it out right now. Because nǹkan tá à ń sọ yìí, it will either affect our future positively or negatively.
Baby, I have to leave. To go, okay? See you later. Bye, darling. Bye. Yeah, ó fẹ́ gbé mi ṣubú. Oh, stop it. Hey. About. Oh, shoot.
Sorry.
Sorry.
Yeah, good morning. Good morning. Shall we?
Sure.
Kárẹ́ni bá rìn, kárẹ́ni bá rìn, oh oh. Kárẹ́ni bá rìn, kì í a rẹ́ ní bá rìn o. Ká fọwọ́ wẹwọ́ lọ́wọ́ fi mọ́. Ẹ bá jẹ́ àfọwọ́wẹ́wọ́ o. Àjèjì ọwọ́. Kó má bẹ̀rù dórí. Kárẹ́ni bá rìn, ká fòkété.
Alpha, wo kí ló ń ṣẹlẹ̀ náà? Kí ló tó pẹ́? Báwo ló ń ṣe báyìí? Ẹ mo ti wà níbà látàárọ̀. Wo, anyway, ẹ̀gbọ́n dà, kí ló tàn gbé ẹ lé ni?
Wo, má bínú jàre, a ní issue díẹ̀ ní inú ilé ni, so ìgbà tí mo rí pé wọ́n lè gbé mi mọ́ ni mo fi rò pé kí a máa.
Ọ̀n lè gbé ẹ̀kẹ́ bọ̀bọ̀, kò sówó kankan lọ́wọ́ tèmi ò bá àlàyé fẹ́ wọ mọ́tò, owó tó wà lọ́wọ́ mi mo ti lò náà.
Nígbà tó wò sí lọ́wọ́ ẹ̀, ṣé o fẹ́ sùn síbí báyìí ni?
So kí ló máa ṣẹlẹ̀ ńsìn?
Jẹ́ ká máa lọ, owó wà lọ́wọ́ mi. Jẹ́ ká tètè máa lọ. O mọ irú lecture ta ní láàárọ̀ yìí now.
Ah, ó dáa kí n sọ fẹ́ mọ̀ kí mi ò lè rìn. Lọ́wọ́ ẹ̀ mo ò lè rìn, ọ̀gbẹ́ni.
Time ti lọ sí òun rọwọ́ ẹ ni.
Ẹjẹ́ máa lọ, mi ò lè rìn, tó bá ti wà lọ́wọ́ ẹ̀ kò sí wàhálà.
Ah, mi ò wá like bó ṣe máa ń ṣe ìjà rí tó dẹ̀ mọ́.
O láì kí ni o máa mẹ́ni minute tí mo ti lò bíbá tí mo dúró díẹ̀ ṣá.
Ẹni tó lórí kò ní fìlà.
Tó máa mẹ́ni minute.
Ohun tó kọjú sí mi, ẹ̀yìn ló kọ sí ọ o. Kárẹ́ni bá rìn, kárẹ́ni, kárẹ́ni. Ẹ bá jẹ́ àfọwọ́wẹ́wọ́.
Rántí, rántí,
Lọ́wọ́ fi ká fọwọ́ wẹwọ́.
rántí, rántí, rántí.
Ó lè pariwo orúkọ mi bẹ́ẹ̀ pé mo dákú. Ah!
Ó sì máa dákú ni.
Ọlọ́run ò ní jẹ́ ń dákú.
Èmi sọ fún wa dákú. Aṣọ tí mo ní kò fọ̀ lálẹ́ àná pé òun mo fẹ́ wọ̀ láàárọ̀ yìí, pé tí n bá ti lò bí one hour tí mo ti parí ní studies, mo ń bọ̀ wá wọ aṣọ yìí. Mo débẹ̀ sí mo ní kò fọ̀.
Àbí? Wo, má bínú, má bínú, ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ni pé màá fún ẹ ní aṣọ tó fine ní nínú wardrobe. Then kó tó dé láti ibi iṣẹ́, màá ti bẹ́ẹ̀ fọ̀.
So ojú èmi tí mo máa aṣọ yẹn fọ́ mi mọ̀ pàṣọ mi wà ń bẹ̀. Ẹ́
Má bínú, má bínú náà.
máa wò ó. Tó bá súnmọ́ máa gbá ojú ẹ̀, máa nù ẹ̀ wá dákú láàárọ̀ ẹ̀. Máa nù ẹ̀ láàárọ̀ orí ayé. Bí mo ṣe wọ ìlú bí mi kó sì jáde.
Rẹ́tẹ̀ bó ti yẹ rárá, ẹni tó ní fìlà olórí, ẹni tó
Gbogbo.
What? Ah, nǹkan tí èmi ò ṣe fẹ́ gbóbìnrin sílé nìyẹn, because you can never trust them.
Mi ò mọ nǹkan tí Tẹ́ni tó fẹ́ kí n ṣe fún tí mi ò tíì ṣe fún. I have been a responsible husband, absolutely. I handle virtually everything for her. Mi ò tiẹ̀ rò pé ó ń ṣiṣẹ́. Tẹ́ni wá ló láyà. Ó gbé ọkùnrin wá sílé mi, ó wá ń parọ́ fún mi wípé ẹ táwọn jọ ń ṣiṣẹ́ ni pé colleague òun ni. Kí ló fẹ́ kí n ṣe fún tí mi ò ṣe fún? What does she want?
O ní láti take it easy. Fàyàwó ẹ̀ mọ́ra torí mi lè advice ẹ kó break up pẹ̀lú ẹ̀. Pé jókòó kó bá sọ̀rọ̀.
Kí n fàyàwó mi mọ́ra.
That's it. Fà á mọ́ra.
I'm losing the love. The spark is no longer there. Sometimes I see Tenny and I get irritated. Ah, I'm tired. I'm tired. I'm tired.
Wà take it easy at this point. You have to take it easy.
Okay.
And I've got mine too. Orí òjò rí rárá.
So you think I'm jealous? You think I'm jealous?
Bayo, I don't think you're jealous.
Oh.
I know you're jealous. Because tó bá wà jealous ni o, ò ní máa sọ kí landlord máa gbé mi bí báyìí mọ́. Yes now, at least just for the meantime tí mọ́tò mi wà faulty now. Kò ṣáà kí wá gbé mi báyìí tẹ́lẹ̀. And you know very well pé mọ́tò mi wà lọ́dọ̀ mechanic.
Then get your car from the mechanic and stop giving flimsy excuses. Get your car from the mechanic.
Why are you talking like this? Why can't you be reasonable? Oh, so tí mechanic kò bá parí mọ́tò mi, I should just go in there and take my car.
I don't care. I don't care bóyá wọ́n ti ṣe mọ́tò yẹn tán àbí wọ́n ti ṣe tán. All I care about is gbé mọ́tò yẹn padà wá sínú ilé. And you see that low-lying crawling maggot, that stupid idiot tó pè ní Lance, mi ò fẹ́ rí mọ́nú compound yìí. Ṣùgbọ́n.
Come, come, come here. Hey, Bayo. What you mean pé o fẹ́ rí last lot mi báyìí? I don't get it.
Tenny, listen and listen good. I am not a machete. I'm a double-edged sword that should not be toyed with. Má fọwọ́ pa idà mi lójú. Torí tí o bá fi ọwọ́ pa idà mi, màá ṣá ẹ wẹ́lẹ́wẹ́lẹ́ ni.
Wàá ṣe mi wẹ́lẹ́wẹ́lẹ́. On top with it. Bayo! Ha! Kamilu! Ó ṣì wà lórí bed. Ah, ah. Ó tàti dájú mo ti pè ẹ́ náà pé mo fẹ́ gbé mọ́tò yìí jáde. Yes. Lóòótọ́ mo sọ wípé Saturday ni mo fẹ́ lò. But I need to go out. Okay. Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Hmm? Ìwọ tètè bá mi gbé mọ́tò yìí wá. Máa fún ẹ lówó. As in, I will dash you money.
Máa sanwó inconvenience ẹ̀ ṣùgbọ́n. Dáhùn jọ. Ah. Irú kí leléyìí sìn?
Mo ní mo wà létí márosẹ̀ now. Ṣé bí mo ti sọ fún yín landmark now? Okay, fine. Mo wà ní iwájú Sweet Deal Food. Yes, police station wà níwájú ẹ̀. Exactly. Oh my goodness. Okay, fine. Mo wọ multicolored dress.
What? Who am I seeing? Irọ́ ni. Fọláwẹ̀, in town? This crazy.
Yes. Ẹ wo, mi ò like tẹ́ ṣe ń ṣe yìí o. Tí ẹ bá débí within 5 minutes, I will make sure I cancel my trip with you. Goodness.
Ojú mi ò tọ́ mi jẹ. Even for that, God, I go recognize you.
Definitely, mo trust ẹ, babe.
Baby, no. Ah, wetin happen? How you go enter Lagos? You no fit call me. Oh, pè mí kò ti wèkó now.
Ọ̀rẹ́ mi, má bínú, mo sáré wá ṣe one or two things, but it's taking time more than expected. Má bínú sí mi.
Really? But girl, wetin happen to you now? After our project, mo pè é pè é títí. Oh, wà reachable. Mo dey send several messages to you on Facebook. No reply. You didn't even come for my wedding.
Jọ̀ọ́, torí Ọlọ́run, má bínú sí mi. Sórí lẹ́yìn tá a ṣe tán school, a lot has happened látìgbà tí mo relocate lọ sí Abuja, but it's a long story.
Really? Eh?
How have you been? Look how beautiful you are.
I've been okay. So a lot happened, right?
Honestly, honestly, nǹkan tá a máa jókòó sọ ni.
Wow. Don't worry, girl. Ah, I'm also, we have to catch up. But this time around that you're in Lagos, gbogbo anything tó fẹ́ ṣe, you're going to do it in my house.
Definitely.
You're going to stay in my house till when you're done.
Rìn Oh, babe.
Really? Yes, darling. Oh, yeah.
Kárẹ́ni bá rìn. Kí a rẹ́ ní bá rìn o. Ẹ bá jẹ́ àfọwọ́wẹ́wọ́ o. Àjèjì ọwọ́. Káfọ́ gẹ́gẹ́gẹ́dẹ́ ọwọ́ pẹ̀rù dórí. Erin sunkún, erin sunkún, omi sunkún. Oh.
Sorry, nǹkan tí mo sọ. You're always on phone. That is irresponsible. Ọkùnrin tí wọ́n fẹ́ lálùbáríkà tó fẹ́ ṣeré nílé ayé ẹ̀ kò ní jókòó sórí fóònù láti àárọ̀ di alẹ́. You're always on láì ṣe obìnrin. Kí ni problem ẹ? Now, ara nǹkan tí mò ń sọ fún ẹ nìyẹn. O káṣọ lọ sọ́dọ̀ àwọn tó máa fọṣọ fún mi last time. And you came back to this house with aṣọ tí ò ń ṣe tèmi. Àwọn cheap cloth ló kó wálé. Èèyàn kan ló máa káṣọ mi lọ yẹn o. Gbọ́dọ̀ yẹ pé o ò ní focus, and I'm very sure pé gbà tó fẹ́ káwọn aṣọ mi, orí fóònù ló wà ló ṣe mọ̀ wípé aṣọ aláṣọ ló kó wá fún mi. You need to do something with your life. You need to be responsible for once. Stop behaving like a last born. Last born yẹ, but ṣe bí ẹni tó rí ẹ pé. Now, mo fẹ́ kí lè fún ẹ. Kó lọ, kó bá mi fọ aṣọ ẹ. Kó dẹ̀ make sure wípé aṣọ tèmi ló kó padà wálé.
Ẹ má bínú sir. Kò ní rí bí ti the last time yẹn. Máa check ẹ. Máa check ẹ sir.
Tó bá wẹ̀ kó rí bẹ́ẹ̀, ebi ẹ̀ ló máa pa ẹ̀, ó kú mọ́ ọkọ̀ yẹ ẹ̀ tẹ́ni, ó máa fi yẹ ẹ̀ jẹ́ ni, tó lórí ẹ̀ ò pé ni.
Ṣé rice tó wà lẹ́yìn ni kí n jẹ?
Kárẹ́ni bá rìn, kárẹ́ni bá rìn, oh oh.
No, just get spaghetti.
Kárẹ́ni bá rìn, kí a ní bá rìn o.
Yes. Welcome to my home. Ah, bàbá ọkọ mi, ṣé o sì? Ẹ ó ti rí bàbá náà. Oh, welcome to my home. Welcome to my home.
Beautiful.
Oh, thank you.
Nice place.
Oh, thank you, darling. Make yourself comfortable.
Thank you.
Let me call my husband.
All right.
Bayo.
Erin sunkún, omi sunkún.
Baby. Darling. You have a guest.
Oh, àìlèyìn.
Husband.
Bayo.
Oh, your husband.
Mm-hmm.
Hello.
Excuse me.
That's my darling husband.
So cute. Oh, thank you, thank you. Ọmọ lọ́jà ọ̀rẹ́ mi.
Oh, sure, Remy. Jókòó ṣùgbọ́n. I'll get you something to drink, eh?
All right. Okay.
Excuse me.
No problem.
Honey, for a month now, àwọn ọjà kan ti wà nínú ṣọ́ọ̀bù mi. So, mo wá ń rò ó, mo ń rò wípé, mo kàn ń rò ó ní o, pé tó bá lè dá fóònù mi padà fún mi, màá lè fi pe àwọn customers mi tí mo fẹ́ supply lọ́jà. Mo ń dá lábàá ni o, mi ì pa láṣẹ o.
Ooo, o ti wò ó pé ẹ kò bẹ̀ mí àbí kó wá kúnlẹ̀ bẹ̀ mí, ẹ̀bẹ̀ là á bọ̀ ṣìkà.
Irọ́ o.
Ẹ kò tí ẹ lé Yorùbá náà ló pè wọ́n ló sọ pé
Ọkọ mi, ó lóun ò ní ṣe ẹ́ ló ṣìkà láyé àti láíláí. Mi sọ bẹ́ẹ̀ o.
ò ṣe ẹni burú mọ́ ẹni tó máa sọ fún ló wà. Yẹ ń sọ fún ẹ, o ti wá fóònù yẹn ò rí àbí? Ẹ ò lè rí. Ọ́fíìsì ni mo tọ́jú ẹ̀ sí. Òòṣà tó wá gùn ẹ yẹn, ṣó yẹ ẹ́ sìn, ẹlẹ́dẹ̀ lè ṣe ẹdẹ bó bá ṣe fẹ́, ẹ̀ẹ́dẹ́ tèmi màá ṣe bó ṣe máa dẹ̀. Màá wá mú fóònù yẹn kúrò lọ́fíìsì, màá mú wá sílé, wàá máa fojú rí báyìí. Tó bá bí eré kó o fọwọ́ kàn, ṣó yẹ ẹ́ sìn, ní tí mo bá sọ àṣẹ gùn, ó di wá, ó di wọ́.
Ẹni tó ní fìlà ò lórí, ẹni tó lórí kò ní fìlà.
Ọkùnrin àṣìṣe wo lélẹ̀ láàárọ̀ ọjọ́ ayé mi yẹn? Níbo mo ti pàdé ọmọkùnrin yìí? Níbo mo ti pàdé ọmọkùnrin yìí?
Ó ṣe bẹ́ẹ̀. Tell me this stupid.
Bayo. Bayo, they take it easy now.
Can take it easy.
See, this is very simple. Ó wá ṣe nǹkan l'Ékòó ni. And the moment she's done, she will go back to Abuja now.
The moment she's done, she will go back. Bó ṣe sọ̀rọ̀. So òun yàn bá rìn nílé ayé ẹ̀ àfàṣẹ́wó. Ó ní bó ṣe múra. Ó múra bí àwọn ọmọ gọ́tà. Now listen and listen, good woman. Kò lè gbé pẹ̀lú wa and that is final.
What do you mean that is final? Bayo, why are you talking like this? Ṣé o fẹ́ máa dictate for me ni? Have you forgotten that we have equal rights in this house? Huh? In as much as your brother stays here with us, so my friend too will also stay. Ah ah. Kí ló máa ń ṣe gan-an? Ìwọ náà ni màá sọ pé mi ò lè ṣiṣẹ́. O ò fẹ́ rí mi pẹ̀lú ọ̀rẹ́. O ò fẹ́ rí mi pẹ̀lú ẹbí. What do you want to turn me into? Look at this time around, it's not gonna work. It's not gonna work. I'm only bringing my voice low because we have a guest. You know me, o mọ̀ mí o. So she's staying, okay? Tolerate her. Kò jù bẹ́ẹ̀ lọ.
Really?
Ọ̀rẹ́ mi.
Well, I'm really so sorry about my husband's attitude. Ó kàn jẹ́ pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí workload iṣẹ́ ó máa jẹ́ kí little thing kó piss her off. But don't worry, girl, he's gonna come around.
I hope so, but tí wọn bá fẹ́ kí n dúró, I can leave.
Hey, Folawe, you didn't say so. No, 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 darling. Ilé ni ilé ẹ, okay? I want you to feel at home.
All right, if you insist.
Kódà, I'm going to call Ranti. She'll come and join us.
Okay. Ah, good one. Ó ti pẹ́ Rántí.
Ah, wo, tó bá rí Rántí sìn.
Rántí, mo ti miss ẹ.
Oh, yes, I know.
It's been a long time.
We miss you too, darling. Let me call her.
Ah, ojú ẹ̀ tó ṣe ń dán.
Ojú ta ni?
Lovely apartment.
Nọ́mbà Rántí ò lọ. But I'll call her later, ṣá.
Kò burú, á jẹ́ wípé màá lọ check out ní hotel tí mo lodge sí tẹ́lẹ̀.
Definitely.
And then we gotta have fun.
Of course. Just like old time, baby.
Yeah, yeah.
So, what do you want to eat? What do you want to drink? Huh?
Anything.
Anything.
In fact, gbogbo oúnjẹ tó bá rí nílé, ṣáà lọ kó gbogbo ẹ̀ jáde.
Ṣé o rántí ata díndín mi yẹn way back in school?
I will I forget? Tó dẹ̀ mọ̀ tí mo ṣe fẹ́ràn oúnjẹ sí. Ah, gbogbo ẹ̀ ni màá jẹ lélẹ̀ tí mo dé yìí.
I trust you. Okay, so let me go and start, darling.
All right, babes.
All right.
Not fair now. Wá dá nìkan mu tíì. You didn't even make for me. Hmm? O ti yanjú ara ẹni àbí?
Tẹ́ni,
Hmm?
à ń pè ọ̀rọ̀ ẹ lówó o ti ń laronú o.
I don't get it. Kí ló ṣẹlẹ̀? What have I done?
Kí èmi bá lè lé kí n máa wọnú kitchen láti make tea fúnra mi. Ọjọ́ tí mi àti ẹ ti fẹ́ra, you've never made any food fresh. Everything always in freezer. Now, this last weekend, bóyá o lọ ṣiṣẹ́ gbàgbé ni, o tẹ̀ wá dáná sínú freezer.
Yeah, I couldn't go shopping now.
You couldn't go shopping.
Yeah.
Now, for the past 2 months, mi ò fẹ́ ní kó òkèlè nulẹ̀.
Work.
Work. For the past 2 months.
No, darling. Kì í ṣe 2 months. It's 1 month and 3 weeks, yes.
We just tell him, just shut up. Kí ni problem ẹ náà? Ó tún dùn sọ lẹ́nu ìwọ sọ pé a month and 3 weeks péré ni. Ó bàjẹ́ débi wípé òun ro àmàlà òun gbé sínú freezer. Òun ro sẹ̀mó òun gbé sí freezer. Wàá máa microwave ẹ̀ fún mi. Who does that? This is madness now.
I don't want you to be hungry. Náà ni mo ṣe ń ṣe gbogbo ẹ̀.
How could you? Oh God, what is all this?
Kíyàn gbóúnjẹ sínú freezer is not a crime. They do that abroad now. Ah.
By putting amala in freezer, a cooked amala in freezer.
Okay, do you know what? Tí n bá dé láti ibi iṣẹ́, I'll cook for you. Okay, but you take it easy now. I shall understand nature iṣẹ́ mi náà.
What nature of iṣẹ́? What iṣẹ́ are you talking about? Am I not working as well?
Okay, má bínú. Tí n bá dé, I'll cook. Let me just run along. I'm getting late.
Go to your work. Because you are the only.
Baby, please. I'll see you later, okay? Love you.
I love her so much. Love you, Tenny, but this is not nice. This is not right.
Kárẹ́ni bá rìn, kárẹ́ni bá rìn, oh oh.
Absolutely not right.
Kárẹ́ni bá rìn. Kí kárẹ́ni bá rìn ní bá rìn o.
Ṣé ṣúgà wà ní tíì yẹn?
Have you ever made tea for me? So kí ló kẹ́ pẹ̀lú pé sugar wà ń bẹ or not?
Because it's natural.
Fọláwẹ̀, what exactly do you want to talk about?
Yeah.
Fọláwẹ̀, kí ló fẹ́ sọ?
You know, you have a very beautiful wife.
I know.
But kò ní time fún ẹ. Ó wà very busy. Iṣẹ́, iṣẹ́, iṣẹ́ ló máa ń pariwo all the time. Báyọ̀wá, cut the pretense. Look here, sugar. I am here for you. And stop being like this. Baby, I am here for you.
Stop! Just ṣọ́ni ẹ̀ dàrú ni. Ṣebí school yẹ kó wà? What are you doing at? Kí ló ń ṣe léṣe?
Mo wá mú handout mi tó wà ní inú ilé, ó ní mo gbàgbé sílé.
Because you are so irresponsible ló ṣe máa gbàgbé àdàtẹ́ sílé. Wọlé kó lọ máa ń gbọ́n gbàgbé àdàtẹ́ kò get the hell out jáde fún mi. Ah, everything is messed up in this house. Everything.
Calm.
Stop. It's almost a week. When is she leaving?
Sorry. But wait a minute, Bayo. Ah, kí lọmọ yẹn ń ṣe fún ẹ gan-an? Ṣé bí guest room ní tiẹ̀ ló wà? Wá lè máa ṣe bí ipò tiẹ̀ fẹ́ rí mi ẹ̀ látọ̀. What exactly lọmọ yẹn ṣe fún ẹ? Kí nìdí tó tiẹ̀ ṣe fẹ́ rí mọ́? Ah, wá lè máa léèyàn lára mi. It's not fair now. Be reasonable.
Tẹ́ni, Tẹ́ni, ṣòro nǹkan tó dáwọ́lé apá ẹ̀ ò ní ká, agbára ẹ̀ ò lè gbé o. Tó bá yẹ ó dẹ̀ máa yé ẹ.
Ìtumọ̀. Wo wo wo, má gbé yẹn wọn rárá. Torí kò sí nǹkan tó ń bọ̀ lókè tílẹ̀ ò gbà. Ah ah, ìwọ ni kò yẹ léèyàn lára mi. Let me have peace.
À ń torí ọjà ìjà, ọjà níta ló ń jà lẹ́ǹkùlé o. Àánú ẹ̀ dẹ̀ ṣe mí, àánú ẹ̀ ṣe mí gan ni o. Tó bá yá, ó máa yé ẹ.
Ìjọba mi sọ fọ́jà tó máa jà mọ́ ọ́. Fi mí lẹ̀, jẹ́ n rí mú mi please.
Torí ń sìn. Now you're working on your phone.
Ó tó yẹ kó tún fún mi láttention. Òun work lórí phone ẹ̀. You are not working on your phone, on your pad. If it's not your pad, it's your laptop. What is your problem?
Ọ̀gá Adé, kí lẹ fẹ́?
I want your attention. That is what I need.
Mo ń bọ̀, kí n sáré ṣetán.
Kárẹ́ni bá rìn. Kì í
In the corporate world, most companies have failed to realize that when it comes to partnership, it's a win-win situation, 50-50. But what we have this day ni pé àwọn companies máa fẹ́ jẹ gbogbo èrè tó wà lórí business. Now, so how are we sure we are not going to regret partnering with you?
You won't, sir. A máa sa gbogbo ipá wa láti rí pé a keep bargain wa.
Good. Please, let me pick this call. Hello? Yeah, speaking. What? Kí ló ṣe ìyàwó mi? That's my wife, Tenny. She's my wife. Accident? Where? Okay. I'm on my way. I'm sorry, guys.
Hope everything is okay.
Okay, let's just say everything is fine, but we need to reschedule this meeting. We'll meet some other time, please. I need to be on my way.
Káfọ́ gédégédé ọwọ́ bẹ̀rù dórí. Erin sunkún, erin sunkún, omi sunkún. Oh, àìlè. Yeah, ìmàdò, oh, ìmàdò. Kò máa ma rẹ́tẹ̀ bó ti yẹ rárá. Ẹni tó ní fìlà ò lórí, ẹni tó lórí kò ní fìlà. Ohun tó kọjú sí mi, ẹ̀yìn ló kọ sí ọ o. Kárẹ́ni bá rìn, kárẹ́ni, kárẹ́ni. Ẹ bá jẹ́ àfọwọ́wẹ́wọ́. Ká fọwọ́ wẹwọ́ lọ́wọ́ fi mọ́. Ká fọwọ́ wẹwọ́. Àjèjì ọwọ́ kò má gbẹ̀rù dórí. Ìyẹn ò gbẹ̀rù dórí rárá. Kárẹ́ni bá rìn. Kárẹ́ni o. Ká fò gédégédé ọwọ́ gbẹ̀rù dórí. Is this love, oh? Can this be love? Can you take this to be love? You trust on me, and I throw charisma. Oh, you got your right, and I've got mine too. Orí òjò rí rárá, orí kan ò tóbi jù kan lọ.
Ah! Olúwa o! Mo ní pé gbogbo agbára tó lòun á dínà ọkọ mi níbi iṣẹ́. Ní orúkọ Jésù, mo gba àdúrà tí àṣẹ tí àṣẹ. Mo ní pé kí ogun ọ̀run yẹn kó máa wọlù wọ́n. Ayé màláìka ọ̀run o, ó yá, mo ní kẹ́ wá dìde báyìí.
Ní orúkọ Jésù Olúwa wa.
Mo ní kẹ́ dìde báyìí. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi.
Kò ṣe é pẹ̀lú bazooka prayer. Tó bá jẹ́ pé ní òótọ́ ló ń gbàdúrà kí iṣẹ́ mi máa nílọ sí iwájú, kí àwọn ogun ọ̀run kí wọ́n gbàdúrà náà, kí àwọn màláìkà kó tẹ́wọ́ gbà. Ṣùgbọ́n tó bá jẹ́ pé nǹkan tí mò ń rò ní pé òun parọ́, òun wá fóònù ni, àwọn màláìkà yẹn kí wọ́n gbé AK-47 kí wọ́n bẹ̀rẹ̀ sí ní dáàbò ẹ̀ straight. AK-47 tí búlẹ̀tì ẹ̀ pọ̀, kí àwọn màláìkà yẹn dáàbò ẹ̀.
Ìmọ̀kímọ̀ kò máa gbọ́dọ̀ jọ, ètekéte kò lè dúró o. Ẹnikẹ́ni tó bá dẹrù ọ̀rọ̀ ni ó forí ara rẹ̀ gbé. Torí Olúwa lèmi bá, torí Olúwa lèmi bá, torí Olúwa lèmi bá dúró, torí Olúwa lèmi.
Doctor, ṣé wọ́n kọ́ tẹ́ ẹ sọ? Ìyàwó mi ní spinal cord injury.
Ẹ ní sùúrù. This particular one can still be corrected. Eh? Ẹ kàn ní sùúrù ni, with time she will walk back.
Ah, ẹ wo doctor, ẹ má parọ́ fún mi. Mi ò tí gbọ́ rí pé èèyàn ní spinal cord injury tán correct ẹ̀.
Kò kí n ṣe gbogbo ẹ̀.
It depends on the level of the injury. Ṣẹ́rí tí tó ṣẹlẹ̀ sí ìyàwó yín, we can still correct it. But nǹkan tó kàn máa ṣẹlẹ̀ ni pé for now, she won't be able to be doing a lot of things for herself. She have to be on the wheelchair.
Wheelchair?
Yes, just for the meantime.
Ah, tẹ̀lé, tẹ̀lé.
Fúngbà díẹ̀ ni. With time, she will walk back. Ẹ ní sùúrù, you have to be strong. You have to be strong for yourself and for her. Nísìnyí ẹ̀yin ní nǹkan tó ní, ẹ̀yin lè máa console wọn because condition tó wà nísìn, she need you now more than before.
So nǹkan tẹ́ ẹ sọ fún mi pé it depends on the level of the damage, right?
Yes.
Which means it can still be, there's hope.
It be corrected. Yes. We still have hope it can be corrected.
Okay, doctor.
Let's just keep praying.
Can I go and see her now?
Oh, sure. Why not?
Yes, come in.
Ṣé wàá pa?
I'm fine.
Actually, ọ̀rọ̀ ìyàwó yín ni mo ní kí wá bá yín sọ. She has just been disturbing me. Ah, ọkọ mi o, Báyọ̀ this o, Báyọ̀ that o, kò gbé mi lọ sí hospital, kò ní time mi mọ́ because I'm on a wheelchair, because I am this. Hey. Anyways, nǹkan tí mo ní kí wá bá yín sọ nìyẹn lálẹ́ yìí. Bẹ́ẹ̀ni, at least àwa ti ṣe ìwọ̀nba tí a lè ṣe, mo ti fún ní, mo ti serve ẹ̀ lóúnjẹ, ó ti lògùn, ó dẹ̀ ti wà okay. So I just think.
You're a good actor.
Túraká náà, Báyọ̀. Ṣé o mọ̀ pójú tó bá ti mọ ni rí? Kò lè sọ pé òun mọ̀yàn mọ́ náà, á dẹ̀ fi gbogbo ẹ̀ báyìí sọ. What is it? Just come to mama and stop being like this. That is what I'm talking about.
Thank you.
A kì í dúpẹ́ ara ẹni.
Wo, jẹ́ kí n dúpẹ́ ilé. Ìwọ lè jìká tí kò jẹ́ kí oorun yẹ. Ìwọ ni ò jẹ́ kí n wà crippled for life. You gave me a chance to live. And I'm grateful.
Come on. Come on, Tenny. Come on. Ah, kí la wà fúnra wa fún? You know, kò sí nǹkan tó máa ní pé kí n ṣe fún ẹ tí mi ní ṣe. So why are you saying all this?
I know.
Ìgbà tí mo dẹ̀ rí pé ọkọ ẹ̀ ò ní wá máa gbé ẹ, mo rí bó ṣe máa treat ẹ, I decided to come and take you for a check-up time to time. And trust me, in a period of time now, you will be able to walk again. I'm very, very sure of that. Agbára Ọlọ́run.
Lance, I can't wait.
Ọlọ́run máa fún wa ṣe.
I mean, thank you once again.
Mi ò rò pé mo lè padà sínú ilé yẹn mọ́ níwọ̀n ìgbà tí Fọláwẹ̀ ṣì wà nínú ilé yẹn.
Well, that's true. Torí èèyàn bẹ́ẹ̀ yẹn, ó wà very dangerous.
Òní gangan ni màá lọ kó gbogbo ẹrù mi pátápátá tó wà nínú ilé yẹn tí màá padà sọ́dọ̀ olórí ẹbí tí màá lọ máa gbé bẹ̀.
Ọ̀dọ̀ olórí ẹbí. Well, it's a nice decision. Torí irú èèyàn bẹ́ẹ̀ lè pààyàn. So tó bá débẹ̀, you need to be very very careful. Èèyàn bẹ́ẹ̀ lè pààyàn.
Ó lè pààyàn.
Ah, Bọ̀dá Ṣínà, ẹ wá náà. Ah ah. Bọ̀dá Ṣínà.
Ọ̀rọ̀ yìí ò yé mi o.
Ẹ jókòó náà, ẹ ti ẹ jókòó.
Ẹ kàn dédé pack out kúrò nílé láì sọ fún anybody. Ẹ wá lọ kó lọ sí ọ̀dọ̀ olórí ẹbí. At least èmi àti yín bá jọ níjà ti tẹ́lẹ̀, ṣé bí ẹ pè mí, ẹ sọ fún mi, á lè jọ yanjú ẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n sí àbúrò.
Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé náà ni kò tẹ́ mi lọ́rùn rárá. Mo ní kí n wá kó gbogbo ẹrù mi lénìí ní so máa dé lè padà sọ́dọ̀ olórí ẹbí.
Ah ah, ẹ má ṣe bẹ́ẹ̀ náà, ẹ jọ̀ọ́. Ẹ mọ̀ pé tí ẹ bá lọ báyìí, ẹ máa sọ mí lẹ́nu ni. Ẹ wò ó, ẹ wò ó, ẹ wò ó, ẹ má bínú sí mi. Ìgbà àìmọ̀ ni mo fi ṣe gbogbo nǹkan tí mo ṣe fún yín yẹn. Ẹ dẹ̀ mọ̀ pé onínú fùfù ni mí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ó kọ́, ká pé mi sí condition tí mo wà yìí, màá kúnlẹ̀ fún yín.
Àǹtẹ̀ní.
Ẹ jọ̀ọ́.
Ẹ dúró, ẹ dúró. Drink mi kọ́ ilé.
Of course, òun ni. Èmi ni mo bá yín mú sí ìgbà tẹ̀sí lé.
Really?
Yes, Fọláwẹ̀ máa ń fún mi gbogbo ìgbà.
Ah, okay. Kẹ́ ẹ dẹ̀ lè mọ̀ pé mi ò bínú mọ́, màá bá yín fìfẹ́ mu.
Ẹ bàbá ọkọ mi, ẹ tí change rárá.
Àmúṣe kàkẹ́ mi bínú.
Mi bínú sẹ̀. Òòrùn yẹn pọ̀ bí mo ṣe ń bọ̀ látàárọ̀ báyìí.
Mo tiẹ̀ fẹ́ wo bọ̀bọ́ yìí page ẹ̀, always so hilarious. Òun ni máa fi ń keep ara mi busy láti jọ́ ẹ̀. Mo kàn máa ń wo oríṣiríṣi skit ni.
Àbí ìgbà pé mo ti ẹ̀ lògùn oorun yẹn kùn mí gidi gan.
Ọgọ́rùn-ún bíi ti báwo? Ẹ̀yin tẹ̀sẹ̀ ń wọlé bọ̀. Bí ọ̀rẹ́ yín lẹ ṣe fẹ́ sùn. Brother Shina. Brother Shina. Àbí gbogbo ìgbà tí èmi náà bá mu drink yìí ni mo máa ń sùn.
Kí ló dé?
Mo bí kí ló wá ṣẹlẹ̀ lálẹ́ yìí náà wá fi mí sílẹ̀. Ah, mo mọ̀ pé tí mi ò bá gbá kíní yàrá mi ò ní wálẹ̀. Why you dey do like this?
Ah, Fọláwẹ́, I'm tired. I need to rest.
Ah, Fọlábí arrested. Dìde kó wá ṣe normal. Baby, wá ṣe normal now. Ah.
Okay. Mo fẹ́ ká ṣe ń bí lálẹ́. Jẹ́ ká lọ guest room. Wálé ti pọ̀ jù.
Dìde.
Mo lè ti sùn lọ.
Ẹ fura, ẹ fura, ìfura lóògùn àgbà o.
Ayé Ẹni tó fẹ́ kú sí ṣe náà mọ̀ o. Ìyẹn ló yẹ ká bá wí. Bá ò bá jẹun sẹ́yìn abọ́, èèrà oníkùnbi tá a ti jẹun. Ẹni tó gúnyán lẹ́bẹ̀ o, tó ránṣẹ́ pa àlejò kó wá jẹun, bó jẹ́jẹ́ tí ó kòkèlè kan ṣó. Bá máa pọ̀ bínú, ìwọ ló
Mi lè jẹ́ kó wá bà mí láyé jẹ́. Léni léni ni máa yọ gbogbo contact mi kúrò lórí fóònù. Hello ọ̀rẹ́ mi, báwo ni? Ṣorí látìgbà tó ti ṣe anniversary yẹn tán, àti gbà yẹn lọkọ mi ti gba fóònù lọ́wọ́ mi. Ó ti fẹ́ nà mí pa ní ìrírú Ọlọ́run rí. Wo, ó ti lu wèrè kúrò lára mi. Mo kàn sáré wá láti ṣọ́ọ̀bù ni láti wá gba gbogbo informations tó wà lórí fóònù yẹn àti contact kúrò. Wo, òun ní kò lè wọ.
Ìyá, mo ti ń sọ ẹ nọ́mbẹ̀. Kódà mo pè é nígbà tí Fọláwẹ̀ mú fi sọ́dọ̀ mi.
Ẹ́ Fọláwẹ̀, báwo lẹ ṣe pàdé gangan náà?
Ọ̀rẹ́ mi ti long story. Nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ ló jẹ́ kí n pè é.
Ha! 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 Yé, ó mà ṣe wọn o. Àánú ẹ̀ máa ṣe mí o. Ẹni tí èèyàn bá ti rí ti pé kó dá kéèyàn máa bórí tóun yẹn ṣe. Mistake ló ṣe.
So, n tó wá ṣe ń lérè, right? Èmi tọ́jú phone, you have the guts, you have the effrontery to go and pick that phone. There, o wá fi ń pe àwọn ọkùnrin nínú ilé mi. Okay, that's your business and I've got my business.
Ẹ má fi nu mi mọ́ jẹ. Ìwọ olórí láyà, ó gbé obìnrin wá ká mi mọ́lé tiwa. Wọ́ èyí tó máa ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn ló máa pè o. Sórí tọ̀tẹ̀ yìí, tí ọ̀tẹ̀ yìí máa fi mú ẹ̀dùn rìn. Wọ́ àbórí ẹ̀ ò pé níbo? Go where?
Must you talk? Must you shout?
Baby, o fẹ́ provoke mi ni.
Ẹ máa dúró ṣe bó ṣe ṣe body bí bullion van táwọn ọlọ́pàá fi ń gbé mọ́. She can only scream.
Jẹ́ kó tún ẹ̀mí.
Let's go.
Níbo ló rò pé ó ń lọ? Níbo ló rò pé ó ń lọ?
You are looking for trouble.
Ó tó bẹ́ẹ̀.
You are looking for trouble.
Wọ́n wọ́n fẹ́ kú lẹ́nu.
And I'm gonna. I'll deal with you.
Wọ́n bí.
Leave me.
Baby, tó bá ní kó lọ rẹ ló máa lọ pa ni.
I said, leave me. Leave my shirt. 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 Leave my. Idiot. Idiot. Dìde lórí ẹ̀. Kí ni òbí mú? Ó ń díbọn ni. Bọ́ọ̀lù ń lọ. Now, sọtiri. Wọ́n ṣe fẹ́ lẹ́yìn ṣọmọ iye ọjọ́ tí mo fi lé. Mo ti wọ̀ ọ̀nà ẹ̀. Mo ní tí n bá ti ń sọ̀rọ̀ kó má máa dún. Mo lọ tọ́jú fóònù. You have the guts to come. Ó lọ mú fóònù lọ fóònù. Ó wá ń dì mí mú. Wọ́n ti kọ́ ẹ̀ àbí? Máa bà tiẹ̀ jẹ́. Ó wá ń díbọ́ fẹ́mi àbí? Ó ń díbọ́. Ó ń díbọ́. Ìwọ. Darling, the love of my life. Sweetheart. Má ṣe báyìí náà. Mi màmí mi báyìí. Dìde now. Hello. Ah, má ṣe kéré. Hello. Yeah. Ògbé. Ah, ah, kí ni fẹ́ ṣe báyìí? Ah, má ṣe yìí. Ah, irọ́. Ah, mo ń bọ̀. Mo gbé o. Mo gbé o. Mo gbé o. Tani?
This man, follow me.
Ah, eh?
This is the man. He killed her. I was here when this happened.
Ah, ah, I did not kill anybody.
Killed her. I said I was here.
Bá ṣe máa ń ṣe rèé, èmi àti ìyàwó mi, àákànṣe òru ilé wa, àá sùn sẹ́gbẹ̀ẹ́ ara wa, tó bá dàárọ̀, àá dúpẹ́, àṣebọ́lọ̀ ṣe rán wa. Ẹ wò ó, jẹ́ kí n fún ilé example. It's all for love. Ẹ wòran, òun rèé, kò jù báyìí náà lọ. So guys, I will see you later.
Bẹ́ẹ̀ ṣe máa ń sùn nílé yín lélẹ̀ àbí?
Just yes. Ẹ o, ẹ má fọwọ́ kan èèwọ̀ ni o, ah, ó léwu jù.
A máa mú yín lọ síbi tó wà comfortable, so ẹ̀yin àti ìyàwó yín ẹ máa sùn níbẹ̀ dáadáa.
Ọlọ́pàá, ọlọ́pàá, ó dẹ̀ jẹ́wọ́, mi ò mọ̀ mọ̀. Mi ẹni sùúrù ọlọ́pàá.
Baby, intentionally.
Ẹ bá ẹjọ́ mi ò mọ̀ mọ̀. Ṣe rí, we can settle this thing, I mean.
Ọlọ́pàá, ẹ ṣiṣẹ́ ọwọ́ yín. He killed her. I was here.
Hey, Mr. Man, get up. You're under arrest.
Policeman, do your job.
Ẹ wá ká lọ ẹ̀yin oníṣẹ́ ibi. Ẹ wá wòran oníṣẹ́
Fọláwẹ́, you're a good cook.
Ah. Oúnjẹ tó fọkàn àti kan tó kò kàn mú mi ni. Wá ní pé ṣe o ti taste ẹ̀ ni.
The aroma alone.
You know, I'm not as good as you are, but thanks for the compliment. Ah, better dear. Yeah.
Pẹ̀lẹ́.
Thank you. Ah, yeah. Ah.
Is everything okay?
I think I'm feeling a sharp pain and I think it's from this food.
But èmi ni mo prepare oúnjẹ yìí now.
Mm. Ah.
Fọláwẹ́,
Yes.
if I can't have Bayo, no one will.
Oh, shut up. If I, Folawe, can't have Bayo, no one will. Not the other way.
For your information, the angels are singing, waiting to receive a soul.
Eh?
Ẹ̀yin méjèèjì rò pé ẹ lè sọ mí sínú depression, àbí? But you lie. Fọláwẹ̀, èmi mú ẹ wọnú ilé yìí, ó wá lórí láyà, ó ń bá ọkọ mi ní àjọṣepọ̀.
He is mine. Ìwọ yìí ló fi ọgbọ́n àrékérekè gba Báyọ̀ lọ́wọ́. I know, right? I can't wait to finish writing my final exam, defend my project, and come running to you, Dad. Yes. Bó ṣe mọ̀ pé yẹ kó wá wò mí. Oh, má bínú, mo ti gbàgbé kó travel lọ sí Port Harcourt. So when will you be back? Okay, kò sí wàhálà. I love you very much. No, I love you more. Oh, man, I love you. All right, bye, baby.
I go love o. Àfi bó ṣe tí fẹ́ ká mọ lover boy yìí.
Rántí, why you dey yarn like this now? Ṣé o ti gbàgbé wípé a ò gbọ́dọ̀ mọ boyfriend ara wa ni until our D-Day, that's our wedding. Ṣé o ti gbàgbé code ni?
Kóòdù tí ò dẹ̀ gbọ́dọ̀ yẹ ni. Abeg, I can't risk anything. Ha.
Yes o. Kọ́rọ̀ ẹ̀ má lọ dàbí ọ̀rẹ́ mi àti Débọ̀. Tí mo kọ̀ mú Deborah dọ́dọ̀ boyfriend mi, ó dẹ̀ gbà mọ́ mi lọ́wọ́ just like that.
Àti ẹ̀gbọ́n pàwọ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí, àmọ́wọ́ ara wa. Ah, but the other girls, abeg, abeg.
They are very bad.
Lágbára wọn.
Hello, my party of life. Ah, mo wà. Jọ, kí ló ṣẹlẹ̀? Lálẹ́. Ah, ọmọ, I'm available, I'm available. Oh, three other girls. Ìyẹn ò ń ṣe wàhálà jàre, but we no wan story you. Oh yeah, just send me the details, okay? All right.
Alpha, àkókò tó ń sọ̀rọ̀ owó ń sìn.
Hey! Rántí, you too like money. Anyway, AY ló pè mí fún pàrọ̀ kan lálẹ́ yìí. So I wanna know tí ẹ̀yin girls bá wà available. If not, kí n kọjá sí next room kí n lọ pe ìbùkún mi àtàwọn roommate ẹ̀.
Ṣé òun wine mi ni? Ah ah, mi like ẹ o. Ọ̀rọ̀ owó là ń sọ̀rọ̀ nípa ẹ̀ now. You see, eh? I'm in with the whole of my body. I'm in.
Hey!
How about you?
So, ìwọ ńkọ́? Ìwọ wà in tiẹ̀.
Yeah, I'm in.
What about you, lover girl? Are you? Are you in?
Bí èlò là ń sọ̀rọ̀ nípa yìí náà?
Well, AY dílé máa ń dáná. Ó máa ń bẹ̀rẹ̀ látòrí 50K upward.
Wo, fi question sílẹ̀. Tó bá ti mọ̀ pé o wà interested, jẹ́ ká pé bùkún mi ń sìn kó tó pẹ́. Ṣó ti gbọ́?
Abeg, abeg, abeg. Jọ, ṣá lè rí tó 70K?
Ó lè ní ẹni. Well, tó yẹ pé mi nìkan ni mo lọ fún paro yẹn. As in, na only me waka go. I ma make like 100K.
Ṣé o máa lọ àbó ò lọ?
Ẹ jẹ́ ẹ lọ, but eléyìí ni last one.
Abeg, forget story jàre, wọ́n ní last one.
This girl like money,
Give me Atunde, you don't like money. Love that girl. Sit down, no go jàre.
Bá gbowó mi tán lénìí, màá máa kọrin. Màá máa kọrin.
Fọlákàn, let's take a selfie. Come on.
Bẹ́ẹ̀ tí ẹ rí, mi ò ráyè àbẹ̀gà.
Come on. Are you ready?
Àwọn ọmọ mò ń praise ara mi lọ́wọ́ ni. Mò ń kọrin tí màá kọ tí bá gbowó ni.
Oh my God.
Ẹ wo, ẹ ṣe nǹkan tẹ́ ẹ ṣe kẹjẹ ká bọ́ sọ́nà o.
Oh yeah, ṣé o ti ṣetán ni? Down now.
Ẹni máa sára ẹ jọ, ẹ jẹ́ àmà lọ.
Ọwọ́ mọ́sí mi pé mọ́sí mi pé. Hello, mommy. Eh? Ah! Ah! Mommy ṣubú. How manage now? Hey, kí la máa ṣe ń sìn?
Kí ló ṣe?
Okay, máa gbọ́ lọ sí hospital. Máa bá yín bẹ̀. Okay?
I hope she's fine.
Àlọ́ mọ́mí, màá mi ṣubú sí ọ ní I hope she's fine.
Kí ló wá ṣẹlẹ̀ báyìí? Ṣọ́ ti gbé wọn lọ sí hospital? Kí ló ṣẹlẹ̀?
Hey, mo ní kó máa gbọ́ lọ sí hospital, máa lọ bá wọn bẹ̀.
Kí ló wá ṣẹlẹ̀ báyìí?
Abiru fọkọ̀ bó lélẹ̀.
Owó, owó. Okay. Ẹ mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹ̀yin girls, ẹ̀yin máa lọ. Ẹ máa lọ.
Ah, ká máa lọ bí ti
I no fit do the waka again. My mama don fall. Ah!
Bóyá ká tẹ̀lé ẹ̀, ká kọ́kọ́ lọ sọ́dọ̀ mọ́mi, tá bá dẹ̀ ṣetán, àdè máa lọ fún runs now. Ẹ náà àdè máa stop, àdè máa.
Bá a ṣe múra yìí.
Èèyàn lè change.
Ìyá mi adákú ni. Àní time ti ń lọ sí, wọ́n ti ń dúró dè wá, wọ́n ti ń dúró dè wá. Ẹ wà ti pè mí.
Okay.
Ẹ̀yin máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ.
I promise máa ṣe jẹ́jẹ́.
Ẹ máa lọ. Ẹ máa fẹ́ mi cut.
Ah, no, oh, don't worry, don't worry.
Òun ló ń sọ díẹ̀ díẹ̀ máa fún ẹ. Kó take care ṣùgbọ́n.
Kárẹ́ni bá rìn, ká fò gédégédé ọwọ́ pẹ̀rù dórí. Erin sunkún, erin sunkún, omi sunkún.
Ah, ọmọ yẹn á gbà ilé. Ah, ṣe amúkọkùnrin làdá ló lélẹ̀, ìwọ ṣáà máa bọ̀. Ah. Yes? Yeah, please, please, let her in, let her in, please. Yeah. Wow. Ah. Okay. Yeah, come in, come in. Fọláwẹ̀. Fọláwẹ̀.
No, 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 no. Baby, I can explain.
No, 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 no. You have nothing to explain. I told my guy. Mo sọ fún guy mi, mo ní bá mi wá ọmọ tó dáa, tó mèrè ṣe.
No.
Which is you've been doing this for a very long time.
Irọ́.
Aṣẹ́wó ni ẹ́.
Rárá.
Elébùlò ni ẹ́. Nọ̀bì. Gbélépawó.
Báyọ̀ jọ̀ọ́
Oh, good, good. The engagement is off.
Yeah! Yeah! Báyọ̀ ọkọ mi jọ̀ọ́ torí
Tó bá jẹ́ sí máa fọ́ orí ẹ̀ dànù.
Báyọ̀, please, I beg you.
Tó bá fọ́, máa gbá etí ẹ̀. Ẹ kò sì já wèrè.
Ọkọ mi jọ̀ọ́. Yeah! Ah, engagement, engagement. Báyọ̀, please. Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Àfọláwẹ̀. Well scripted. Well played. In fact, o deserve best actor.
Wait, wait. What is going on here? What is going on? What is going on?
This thing here thinks she can take you away from me. But karma is a bitch, you know. Ìwọ, ó set me up as olóṣó fún fiancé mi. Teniola, you are evil. Oh.
Fọláwẹ̀, I did not set you up. It was your love for money ló kó bá ẹ. It took me a while kí n tó mọ̀ wípé your reaction nígbà tó wà nílé mi was deep. So ẹ̀yin méjèèjì ẹ tiẹ̀ ti fẹ́ra yín rí. So you're coming into my house. Ó wá láti wá fẹ́ padà ni. You lie, you bitch.
But Tẹ́ni, why to care? Because ìwọ iná ló care nípa marriage wa. It was all about your career. O tún wá lórí láyà, o gbé one stupid short idiot wá sínú ilé mi, o wá ń parọ́ fún mi pé colleague ẹni. So why do you care now?
Will you shut up, Bayo? Lance was not my lover. And he will never be. He was my friend. So that was why you were not even there for me when I needed you most in my life. You abandoned me.
What is going on? What did you do? Tẹ́ni, what did you do? What? Tẹ́ni? Tẹ́ni?
Oh,
Tẹ́ni? You can walk.
you're surprised, right? Mo máa pé lọ́kàn yín méjèèjì. Ẹ wish pé kí n ever recover o.
Ah! Ah!
But I did. Àṣírí ẹ̀ méjèèjì ti tú sí mi lọ́wọ́ tipẹ́. Gbogbo eléyìí tí mò ń ṣe was just pretense.
Kí ló tí rí? What if I tell you wípé accident tó ṣẹlẹ̀ sí ẹ yóò ṣe?
Ẹ wá ká lọ ẹ̀yin oníṣẹ́ ibi. Ẹ wá wòran oníṣẹ́ ibi o. Ẹni torí orí fífọ́. Tó yá dayọ̀ bẹ́ẹ̀ tó gorí sọnù o. Tó yá dayọ̀ bẹ́ẹ̀. Ẹ bá mi léèrè. Ẹ bá mi bí. Ṣé orí bíbẹ́ lóògùn orí fífọ́? Aṣọ́dá. Ó ti pa ìdá pa ní o. A ó ti pa ìdá kú. Kí ló ń jó ẹ lọ́wọ́ tó lè fi jólẹ̀ o? Ó dárin tán ó fi gọ̀ǹgọ̀ sílùú, ó pè wọ́n kán bá ẹ jó. Wọ́n gbàjọ́ mọ́ ẹ lọ́wọ́ tán, ó kágídí borí.
Nice one.
Ah, ah, Fọláwẹ̀, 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 you are evil. Báwo ló ṣe máa ṣe irú kan bẹ́yẹn fún ọ̀rẹ́ ọ̀rẹ́?
Oh, she stopped being my friend láti ọjọ́ tí mo wọnú ilé wa tí mo rí ẹ̀yin méjèèjì papọ̀. Bayo, 5 years without you has been hell. Oh. Within that period, kò sí nǹkan tí mi ò lè ṣe. Mo lè pààyàn. In fact, mo lè ṣe jàmbá fún ẹnikẹ́ni.
Have you heard about the saying that he who laughs last, laughs best? You see, ṣé gbogbo pain àti discomfort ẹ̀yin méjèèjì ń feel yìí kò ṣe yín mi o. Mo poison oúnjẹ yín méjèèjì.
Ẹ fura, ẹ fura, ìfura lóògùn àgbà o. Ẹ fura, pàṣẹ
But you always told me you love me. Tenny, Tenny, please, the antidote, please. The antidote, please.
Get your filthy hand off me. Leave me alone.
Tenny, Tenny, please, the antidote. The antidote, please. The antidote, please. Please, Tenny.
Rest in pieces.
Ah, Tenny. Ah, Tenny. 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 Tenny.
Ẹ kí ló ṣẹlẹ̀ nípa kí ló ṣẹlẹ̀? Àǹtẹ̀, kí ló ṣe bẹ̀rẹ̀ mi? Ẹ ó ń jàmọ̀ ní. Ẹ ibo lẹ lọ? Ẹ ti pàdé màá tún lélẹ̀. Ẹ dúró, màá pa àwọn, màá pọlọ́pàá bí mo ṣe ń sọ, màá pọlọ́pàá ń sìn. Ẹ má lọ síbi kankan, mò ń bọ̀ ń sìn. Mò ń bọ̀.